Gbajúgbajà ajìjàǹgbara fómìnira ilẹ̀ Ìgbò nni tó tún jẹ́ olùdarí ẹgbẹ́ tó ń jìjàǹgbara fún òmìnira ilẹ̀ Ìgbò, Indigenous People of Biafra (IPOB), ìyún Nnamdi Kanu, tó wà látìmọ́lé àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ní ìlú Àbújá láti nǹkan bíi ọdún 3.5 sẹ́yìn. Àgbẹ̀ ọkùnrin náà ó mà ti gbé ọ̀kan lára àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ àti agbẹnusọ ààrẹ àná, ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, èyí tí wọ́n ń pè ní Bashir Ahmad, ó mà ti gbé e lọ sí ilé-ẹjọ́, tó sì jẹ́ pé níṣe ni Kanu ló ń béèrè owó gbà má bínú 100 bílíọ̀nù náírà, ₦100 billion, lọ́wọ́ Bashir Ahmad tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún Buhari tó tún jẹ́ agbẹnusọ fún Buhari. Bí ẹ kò bá gbàgbé, lásìkò ìjọba Buhari ní nǹkan bí ọdún 3 àti oṣù díẹ̀ sẹ́yìn, ó ní wọ́n gbé Nnamdi Kanu ni wọ́n gbé dìgbàdìgbà wálé, tó jẹ́ pé àsìkò tó kúrò lórílẹ̀‐èdè United Kingdom tó ń gbé, pàápàá ìlú London tó wà, tó wá sí orílẹ̀‐èdè Kenya, ìní àwọn yẹn gbé ìyẹn àwọn agbófinró tí wọ́n sì fi sọ̀kò ránṣẹ́ sí orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ rántí pé síwájú àsìkò náà, ìjọba Buhari ó ti pe Nnamdi Kanu lọ́daràn tó ń wá nítorí gbogbo ètò tó máa ń ṣe lórí rédíò ẹ̀ tó ń pè ní Rédíò Biafra tó wà ní ìlú London, níbi tí wọ́n ti ní ó máa ń sọ àwọn ọ̀rọ̀ tí ó tako òfin Nàìjíríà tó sì lè dá wàhálà sílẹ̀ láti pa àwọn èèyàn. Gbogbo eléyìí ní ìjọba Buhari ni wọ́n ń wá Nnamdi Kanu sí, tó sì jẹ́ pé wọ́n padà rí mú, tó jẹ́ pé láti ibi ọdún 3 àti oṣù díẹ̀ iná ti fi sátìmọ́lé àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tí wọn kò sì fi sílẹ̀ ládùúrú bọ́pọ̀ àwọn èèyàn bó ṣe ń pariwo tán sì ń bẹ̀bẹ̀ tó. Ṣá ọlọ́dún 2023 tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí òun náà tún gba ìjọba, níṣẹ́ làwọn èèyàn tó ń bẹ Tinubu pé gẹ́gẹ́ bí ẹlẹ́yinjú àánú táyé màmá kó jọ̀wọ́ kó fi Nnamdi Kanu sílẹ̀, ṣùgbọ́n dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí, Tinubu náà ò tí ì ṣe bẹ́ẹ̀ lẹ́yìn ọdún kan àti bí oṣù 10 tóun náà ti lò lórí àlééfà. Ṣá o, nínú ọ̀sẹ̀ tá a wà yìí lọ̀rọ̀ máa bẹ́yìn yọ nígbà tí Bashir Ahmad tó jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn agbẹnusọ fún Buhari lásìkò tó wà ní ipò ààrẹ tó lọ kọ ọ̀rọ̀ sórí ẹ̀rọ ayélujára pé ẹnikẹ́ni, ẹ̀dá èèyàn kéèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà tàbí níbikíbi tó bá sọ pé ká tú Nnamdi Kanu sílẹ̀, ó lọ́ta Nàìjíríà nírú ẹni bẹ́ẹ̀ o. Níṣe ni ariwo sì sọ, nítorí pé ọ̀pọ̀ èèyàn pàápàá láti ilẹ̀ Ìgbò àtàwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn yìí ni wọ́n ti ń bẹ̀bẹ̀ fún ìtúsílẹ̀ Nnamdi Kanu. Ṣùgbọ́n bí agbẹnusọ Buhari bó ṣe wá sọ̀rọ̀ ìpẹ́ ẹnikẹ́ni tó bá bẹ̀bẹ̀ fún ìtúsílẹ̀, ọ̀tá Nàìjíríà ni, ó mà mú ariwo dání, tó sì jẹ́ pé ṣe làwọn èèyàn ń wòye pé kí ló fa irú ọ̀rọ̀ tí Bashir Ahmad sọ. Ní ìdáhùn sí ọ̀rọ̀ tí Bashir Ahmad sọ, Nnamdi Kanu ó ti gbé e lọ sí ilé ẹjọ́ o. Agbẹjọ́rò Nnamdi Kanu, Amòfin Aloy Ejimakor, ń ló gba ilé ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Enugu lọ, ìyẹn Enugu State High Court. Ó ní ọ̀rọ̀ ìbanilórúkọ jẹ́, ọ̀rọ̀ tó lè bá dá wàhálà sílẹ̀, ọ̀rọ̀ tó sì lè kó bá Nnamdi Kanu ìní Bashir Ahmad sọ. Ó ní kí Bashir Ahmad kó lọ pa, kí ilé ẹjọ́ pàṣẹ fún kó lọ pa ọ̀rọ̀ náà rẹ́, kó sì san owó gbà má bínú 100 bílíọ̀nù náírà, èèyàn tó lóyìnbó ń pè ní ₦100 billion.